Gbígbọ́ àwọn ajá ló ṣe fáfájá, ajá ń roko egbọn. Ọ̀ràn mímọ́, awọ àgbò ló ṣe fáfágbò, àgbò ń roko ìmọ̀. Ṣàràfínì ń tiréfe dífáfólílẹ́dìyẹ òkòkò eléyìí tí ń kẹ́ wọ́n ra bẹ́ẹ̀ ẹ̀wọ̀n láṣùbọ̀. Àkó òwúrọ̀, àkó ojúmọ́, ojúmọ́ tó mọ́ wa lé ní ojúmọ́ ire ni. Ọ̀yẹ̀kí ńlá kì í nógbó lóko ẹ̀ là kì í bági okó wọ́wé. Gbogbo ojú tó wò mí lé ní ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di, àgbọ̀n wa ò ní wà nù, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọ̀nà á ṣí fún wa, ọ̀nà á là fún wa, gbogbo nǹkan tá a bá ń dáwọ́lé á máa yọrí sí rere. Àní fàìsàn ló gbà, àní kágógó sọdún. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá sọmọ. Ifá tí mo mú wá fún wa lé ní Ifá re ni. Ẹni tí a bá dáfà fún, Ifá ní ire ni o. Ifá ní àdáhùn fúkú, àdáhùn fárùn, ọ̀rọ̀ ìlú wa sọ. Ẹni tí a dá Ifá Ọ̀ṣọ́màsẹ́ fún, àwọ̀ kan tún ọpọ́n arọ́mọ Ifá kan, àwọ̀ kan sí ọpọ́n arọ́mọ Ifá kan, Ifá kan àti Ifá kan, ọ̀ṣẹ́ lọ́tún, ọ̀sá lósì. Gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀rúnmìlà ti fi ṣe kọ́ wa, a máa pè ní Ifá Ọ̀ṣọ́màsẹ́. Ẹni tí a bá dáfà fún, Ifá ní ẹni yìí, Ifá ní ṣe kó ṣọ́ra kó má bàa kó àrùn. Lẹ́yìn tá a bá dá Ifá Ọ̀ṣọ́màsẹ́ fún, kó má bàa kó àrùn tó jẹ́ pé àrùn náà ló máa wò títí títí tí àrùn náà ò ní san. Ifá ní ṣe ni kó rúbọ ń bẹ̀ o, kó sì gbọ́ kìlọ̀ sẹ́nu àwọn babaláwo. Ifá ní ìrìn àjò kan rèé tẹ́ni tá a bá dáfà Ọ̀ṣọ́màsẹ́ fún, Ifá ní ìrìn àjò kan rèé tó fẹ́ rìn. Ifá ní ṣe kó lúwa ẹ̀ kó rúbọ, kí ìrìn àjò náà kó lè lọ láyọ̀, kó lè padà dé láyọ̀. Àwọn babaláwo ní ṣe ni kó gbafá o. Ó mú fálòkùkù dùn, kó mú fálálágbọ̀wọ̀ dùn, torí Ifá lẹ́lẹ́rìí ìpín. Ifá la tó rẹ̀ tí ò sún wọn ṣe. Ifá lòdò tí ń dorí elémèrè kó má bàa bọ́fọ́. Ifá lọ káláyé rè níwàrún. Àwọn babaláwo ní ṣe ni kó sì lọ bọ Ògún, kóògùn lè lànà ọrẹ kan. Ifá ní ṣe ni àwọn babaláwo ní ṣe kó lọ bọ Ṣọ̀pọ̀nná kí ibi kó lè padà lẹ́yìn ẹ̀. Àwọn babaláwo ní ṣe ni kó lọ bọ orí rẹ̀ nígbàkúgbà, kó rí ẹ̀ kó lè máa gbélékè gbogbo nǹkan tó bá ń dáwọ́lé àbí ibi tó bá ń lọ, kí ẹlẹ́dàá rẹ̀ kó lè máa gbélékè. Lẹ́yìn tá a dá Ifá Ọ̀ṣọ́màsẹ́ fún, àwọn babaláwo ní tó bá fi lè ṣe gbogbo nǹkan táwọn babaláwo ní kó ṣe, wọ́n ní inú àá sì máa dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀. Á ní òun á tún fàṣẹ. Àwọn babaláwo ní àkì ń tún fàṣẹ, torí tí Ifá ẹni bá gbé ni, aláwọ̀ ẹni làáyìn. Àwa máa yin Ifá, Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin ọ̀rọ̀ náà tí Ifá gbà tó fi tè ní máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rè. Ifá ló ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ, owó tó dábọ̀ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu tìfá. Ifá ló ní ọgbọ́ gbígbọ́ àwọ̀ ajá ló ṣe fáfájá, ajá ń roko egbọn. Ọ̀ràn mímọ́, awọ àgbò ló ṣe fáfágbò, àgbò ń roko ìmọ̀. Ṣarafínní ní tiréfe adífáfolúlẹ́dìyẹ òkòkò eléyìí tí ń kọ́ mọ́ rabẹ́ ẹ̀wọ̀n láṣubọ. Ǹjẹ́ gẹ́nẹ́gẹ́nẹ́ ládìyẹ ń boko ìmọ̀, gẹ́nẹ́gẹ́nẹ́ mo bá ẹ bówó, mo bá ẹ bọ́mọ, gẹ́nẹ́gẹ́nẹ́ o ládìyẹ ń boko ìmọ̀ o, gẹ́nẹ́gẹ́nẹ́. Ẹni tí a bá dá fáyẹ̀ fún tó bá fi ṣe gbogbo nǹkan táwọn babaláwo ní kò ṣe, inú àti màdòjú ló máa jọ, ayọ̀ ló máa yọ̀. Ánú wọn tún fàṣẹ. Àwọn babaláwo ní àkín tún fàṣẹ, torí tí fáyẹ̀ bá gbé ní aláwọ̀ ẹ̀ là yìn. Orúkọ mi ò tí ì yí padà, èmi náà ṣe ni èmi ni ọmọ yín Fákúnlé Abísóyè àròlé Ayọ̀lẹ́fà. Ifá tí mo mú wá fún wa lẹ́nìí, Ifá re ni. Ọ̀ṣọ́ má sẹ́ kọ́rọ̀ má jiyàn, ẹ̀làbọ̀rẹ̀ làbọ̀yè gbogbo àtọ́